Ẹ̀yin èèyàn, òótọ́ ti fojú wọn o. Kódà fídíò ti jáde bí wọ́n ṣe dá officer Yerima, ìyẹn naval officer, tí ìwé ìròyìn Vanguard gbé jáde ní àná ọjọ́ Sunday tí ṣe ọjọ́ 16, ìyẹn 16th of November 2025. Now, ìwé ìròyìn Vanguard ló gbé ìròyìn ọ̀hún jáde wípé àwọn mọ́tò kan tó jẹ́ ti Helios bus, wípé wọ́n máa ń tẹ̀lé officer Yerima, wípé Ọlọ́run ló mọ̀ kó officer, ìyẹn naval officer ọ̀hún, lọ́wọ́ àwọn agbanipa. Ṣùgbọ́n òótọ́ ọ̀rọ̀ pegedé ti fojú wọn, torí àwọn iléeṣẹ́ ọlọ́pàá náà jáde wípé pé wọ́n fẹ́ pa officer Yerima, páwọn agbanikan fẹ́ pa, pé kò sóòótọ́ nú ọ̀rọ̀ yẹn, wípé irọ́ lọ̀rọ̀ yẹn. Iléeṣẹ́ ọlọ́pàá wọ́n fèsì sórí ọ̀rọ̀ yẹn pé kò sí nǹkan tó jọmọ́ bẹ́ẹ̀ o. Ṣùgbọ́n fọ́nrán kan ti wá jáde ńsìn níbi tí a ti rí àwọn ọlọ́pàá tí wọ́n ti dá officer ọ̀hún dúró, tí wọ́n ń béèrè wípé torí mọ́tò tó gbé lọ́wọ́, wọ́n cover nọ́mbà mọ́tò yẹn ni, according to fídíò tá a rí. Màá fi fídíò yẹn hàn yín náà ń sìn, tẹ́ ẹ rí fúnra yín, tẹ́ ẹ sì gbọ́ nǹkan tí wọ́n ń sọ. Now, wípé kó identify ara ẹ̀, ó ń sọ fún wọn pé officer lòun. Wọ́n ní n tó fi hàn wá gan àrí dáadáa fi hàn wá later. Ṣùgbọ́n ìjọnilójú ló jẹ́ nígbà tí ìròyìn ọ̀hún jáde, tí ìwé ìròyìn Vanguard tí wọ́n gbé síta wípé Hilux méjì ń tẹ̀lé mọ́tò rẹ̀, pé orí ló kó yọ. Ṣùgbọ́n fọ́nrán èyí tí mo fẹ́ fi hàn yín sìn, ó ti jẹ́ ká mọ ohun tó ṣẹlẹ̀ gangan according to yìí tá a sì rí. Kódà Sahara Reporters, àwọn ló fi eléyìí síta wípé n tó ṣẹlẹ̀ lánàá rèé o. Ṣùgbọ́n láti lè fi ìdí òdodo múlẹ̀, kí ohun tó sì ṣẹlẹ̀ gan kó lè yẹ́yìn èèyàn pàápàá jùlọ, ẹ já wo fọ́nrán ọ̀hún gangan. Ẹ̀yin èèyàn, ẹ ṣe àìpẹ̀lẹ́ lòmíì bó ṣe di wípé wọ́n dá officer Yerima, bí wọ́n ṣe dá dúró, nǹkan tó náà fi reply wọn àti tó jẹ́ àbájáde gbogbo ẹ̀. Fọ́nrán yẹn lélẹ̀, ẹ̀yin èèyàn wa, ẹ jẹ́ ká jọ wò ó rè.
He have started making a video upon his wrong deed. He came with a car plate number covered and we stop him. He says he's an officer. Identify yourself, and he cannot identify himself. The best thing he could do is to start insulting.
Insulting everybody.
Do you now accept that what you did is wrong?
You are the one that doing wrong things.
Go and report. My Let's go.
You are the one doing wrong things because you said you are an officer and we asked you identify yourself and you could not do. The best thing you could do is to telling people that everybody are nonsense.
No, I didn't even see him.
You didn't see it.
I didn't see.
Ẹ kú déédéé wòye o, ẹ̀yin èèyàn wa nílé. Orúkọ tèmi kò yí padà, Godwin tí gbogbo ẹ̀yin èèyàn mọ̀ sí Ìyá Ìjẹ̀bú náà ni. Ní iléeṣẹ́ Godwin Ìyá Ìjẹ̀bú, ewé àtegbò la fi ń gbé egbògi oríṣiríṣi jáde fún ìmúláradá àwọn èèyàn. Ìṣòro bíi arthritis, arthritis ó kó oríṣiríṣi: rheumatoid arthritis, osteoarthritis, sciatic arthritis. Bó ṣe ń ṣe nílé ìyàtọ̀ síra. Ẹlòmíì á máa nírora láti bàdí títí dẹ́sẹ̀, ẹlòmíì orúnkún ló ti máa nírora yìí, ẹlòmíì orúnkún ẹ̀ á máa wú, ẹlòmíì ọmọ ọwọ́ ẹ̀ ló máa wú, kò ní lè fọ́ọ̀dì ọmọ ọwọ́ ẹ̀ báyìí, ẹlòmíì ọrùn ọwọ́, gbogbo ibi tó bá ti ń jẹ́ ríkèríkè nínú ara ló ti máa ń ṣe ni. Ẹlòmíì ò lè bẹ̀rẹ̀ mú nǹkan nílẹ̀ tàbí bẹ̀rẹ̀ kírun. Ìṣòro yìí tó bá ti dé, ó ti dé náà nìyẹn. Ṣùgbọ́n ewé àti bò láti bá ó wà láti bá àbójútó ní iléeṣẹ́ wa. Bákan náà ni àwọn èèyàn tó ní ìṣòro yìí tí à ń pè ní hepatitis, ooru inú ẹ̀dọ̀ ní hepatitis. Ìṣòro yìí tó bá ti dé bá ni, ó lè fà kínú máa wú, ó lè fà kójú máa yẹ́lò, ó lè fà kára máa kó, kára máa wó ni. Gbogbo ọ̀nà tó bá gbà dé, ẹ yọjú sí iléeṣẹ́ Godwin Ìyá Ìjẹ̀bú tàbí kẹ́ kàn sí wa lórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa tó ń ròlù ní abẹ́ kìíní. Tí ẹ bá ṣọ́ra, tí ìṣòro hepatitis bá pẹ́, ẹ mọ̀ pé oríṣiríṣi ìṣòro ló lè dé bá ẹ̀yà ara wa tí à ń pè ní liver. Èèyàn lè ní liver cirrhosis, ó lè ní ìṣòro inú ẹ̀dọ̀ míì tó lè fa ìdààmú fún. Ẹ kàn sí iléeṣẹ́ Godwin. Bákan náà ní prostate enlargement. Prostate enlargement yìí, àwọn ọkùnrin ló máa ń sábà ní. Ọkùnrin tó lé láti ọmọ 40 ọdún lọ sókè ló máa ń ní prostate enlargement. Ó lè fà á kéèyàn máa tọ̀ léra wọn léra wọn, ó dẹ̀ lè fà á kélòmíì kò má rí tọ̀tọ̀. Àmì méjì tó máa ń mú wá nìyẹn. Ẹlòmíì kò tó débi tó máa tọ̀ sí, ìtọ̀ ìyá ti máa jábọ́. Tó bá ń ṣe yín bẹ́ẹ̀, kàn sí iléeṣẹ́ Godwin Ìyá Ìjẹ̀bú. Bákan náà, àwọn obìnrin míì náà lè máa tọ̀ léraléra, kó jẹ́ pé ohun tó fa ìtọ̀ léraléra wọn, bladder weakness ni àbí bladder infection. Àwọn míì kan tó débi tó máa tọ̀ sí, ìtọ̀ ìyá ti máa jábọ́. Ẹ kàn sí iléeṣẹ́ Godwin. Bákan náà ni àwọn ọkùnrin tó ní ìpèníjà nínú ilé, tó jẹ́ pé nígbà tó yẹ kán ṣe ojúṣe wọn nínú ilé, pépà náà máa ń kà. Ẹ gbé pépà sílẹ̀, ẹ ṣe ojúṣe yín bó ṣe tọ́ àti bó ṣe yẹ. Ẹ kàn sí iléeṣẹ́ Godwin Ìyá Ìjẹ̀bú.
Bóyá weak erection lẹ́ní ni àbí premature ejaculation, ẹ kàn sí wa. Ewé àti egbò wà láti bá yín tún ara yín yẹn ṣe. Oríṣiríṣi ìṣòro ló lè máa dà wá láàmú, bí ìfúnpá gíga, bí ṣúgà pọ̀, ẹlòmíì ara títa ni tí gbogbo ara máa ta, tó lè jẹ́ damage nerves. Ẹ kàn sí iléeṣẹ́ wa. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa ní 08033034777, 08033034777. Ẹ bá mi sọ̀rọ̀ lórí WhatsApp pẹ̀lú nọ́mbà yìí, bóyá ẹ wà ní US ni, ẹ wà ní Canada ni, ẹ wà ní UK ni, Germany ni, wherever you are, gbogbo ibẹ̀ ló gbogbo wa máa ń dé. Àlàáfíà lójú o.
Àràbà TV, ojú wa tó lé, ojú wa tó kó.